Hello, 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 ẹ̀yin èèyàn wa. Kàyéfì kan mo tún gbọ́ tí mo tún ní kí n gbé wá sétí ìgbọ́ wa o. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ eléyìí allegedly ni o, pé wọ́n ní Fẹ́mi London tó wá ń request ọmọ ẹ̀ lọ́wọ́ Ashley láti yejọ́ yìí. Èyí tí mo ṣẹ̀ gbọ́, mi ò rí yẹn gbọ́ tẹ́lẹ̀ o. Àṣé wọ́n ti tì mọ́, wọ́n ti mọ́lé láti ìjọ́ yìí. A mọ̀. Wọ́n ní ó wà ní custody àwọn ọlọ́pàá. Níbi tí wọ́n ti mọ́lé láti ìjọ́ yìí. Wọ́n máa ní kì í ṣe kékeré o. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní sick ńbẹ o. Wọ́n gbé lọ, wọ́n pe kábíyèsí o. Ó dàbí pé àwọn kábíyèsí àti Adeleke, Governor Adeleke, ó dàbí pé wọ́n ní ọwọ́ nú àtìmọ́lé ẹ̀ o. Wọ́n ní bọ́n ṣe tì mọ́lé nìyẹn o. Mi ò kúkú mọ iye, how many months, how many days tó fi wà níbẹ̀. Bóyá week o, we don't know. But a kàn gbọ́ pé ibi tí wọ́n wà ní tìmọ́lé, pé wọ́n ní ó ti ń sick, pé kì í ṣe kékeré o. Wọ́n ṣe rush ẹ̀ sí hospital nìyẹn o. Wọ́n ló wà lọ hospital ńsìn, pé pẹ̀lú critical situation ló wà o. Lọ́ bá àwọn tó hospital wá pe kábíyèsí pé Fẹ́mi London tó tì mọ́lé pé ó máa wà ní critical sickness gan, pé situation ẹ̀ ti wà critical. Ah, hey, kí ló ti fẹ́ ṣe léyìí? Wọ́n dẹ̀ ní Fẹ́mi London bó ṣe wà yẹn pé citizen ní London ni o. Citizen ni o, kì í ṣe kúẹ́kúẹ́ ordinary person o. Pé tí nǹkan bá kan bá dẹ̀ ṣe níbí báyìí pé káwọn, kí governor àti kábíyèsí kan má bàa lọ wọ wàhálà o. Nítorí náà, wọ́n ní kábíyèsí bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo pé kí wọ́n lọ gbé private jet ẹ̀ jáde o. Kán fi rush Fẹ́mi London padà sí London, kán lọ fún ní better treatment o. Kán gbé padà sí ìlú London, kán lọ fún ní treatment o. Ẹ̀yin èèyàn mi, eléyìí lágbára. Eléyìí lágbára o. Wọ́n ní jet kábíyèsí lọ́ máa fi gbé lọ sí London, kán gbé padà, kán lọ gba treatment. Pé ṣùgbọ́n nígbà pé tí nǹkan, torí tí nǹkan kan bá ṣe Fẹ́mi London, pé ó máa ta bó nílé, ó máa ta bá àlejò. Pé àwọn ò fẹ́ nǹkan tí wọ́n máa sọ wípé Nàìjíríà ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ àti pé kí ni reason tó fi tì mọ́lé, kí ni meaning ní ìtìmọ́lé tó wà. Wọ́n ní sìn pé wọ́n ń béèrè pé ta ló gbé oúnjẹ wá fún. Àwọn wo ló gbé oúnjẹ wá fún Fẹ́mi London tó fi di pé ó sick? Torí ó dàbí pé wọ́n ti test ẹ̀, wọ́n ti test nǹkan kan. So that is a kọ́tọ̀kọ́tọ̀ tá à ń gbọ́. Tọ́ ní ta ló fún lóúnjẹ, ta ló ṣe gbá, ta ló ṣe àwo. But kẹ́ mọ̀ pé kíní yẹn ṣe critical tó. Wọ́n ní kí kábíyèsí ti ní kán gbé Fẹ́mi London lọ gba kó padà sí ìlú ẹ o. Kó padà sí London o, kán lọ fún treatment ẹ o. Torí nǹkan kan ò gbọdọ̀ ṣe Fẹ́mi London. Pé tí nǹkan bá ṣe Fẹ́mi London pẹ́rẹ́, kí ni ká ti gbọ́? Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí o. Wọ́n ní bí kábíyèsí ṣe lọ sí olórí quarters tó lọ wọ́ Ashley jáde. Ashley, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Fẹ́mi London, torí ó ti sọ wípé nípa ọmọ tó gbé dání sọ́wọ́, wọ́n ní nǹkan tó sọ, wọ́n ní ni o pé anybody, àṣírí òun ò gbọdọ̀ tú o, torí ó ti lérí fún Fẹ́mi London nǹkan tó máa ṣe fún. Tí nǹkan kan bá ṣe, tó àṣírí òun bá tú pé Fẹ́mi London ń wọ gà o, pé òun nìyẹn sìn, kó má ba kó wàhálà bọ òun kábíyèsí lọ́rùn. Pé kó lọ tètè mọ bó ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ Fẹ́mi London.
Pẹ̀lú Tádéníkáwò tó gbé dání, torí òun ni gbogbo pọpọ ṣìnṣìn tó fi ti ẹni ẹlẹ́ni mọ́lé. But ibi tó ti wá ń dùn mí ni pé mi tí ẹ wá gbọ́ time tí mi ń ṣe program, but tí mo gbọ́ ń sìn ni pé Fẹ́mi London tó wà látìmọ́lé pé wọ́n ní ó sick, wọ́n ti rush ẹ lọ sí hospital. Wọ́n dẹ̀ ní kíní ẹ̀, sickness ẹ̀ wà critical débi pé wọ́n ní wọ́n fẹ́ gbé padà sí London. Wọ́n ní kábíyèsí ò fi kan pé méjì sí ní pé kò relent pé ó yá kán kíá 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 kíá, kò ní choice pé kán fi private jet ẹ̀ gbé Fẹ́mi London lọ gba treatment ní London tó ti wá. Wọ́n ní because àwọn ò fẹ́ case pé ibẹ̀ tí nǹkan kan bá ṣe, tí nǹkan kan bá ṣe, k'Ọlọ́run tí ẹ ní jẹ́ kí nǹkan kan ṣe Fẹ́mi London. Because a fẹ́ kí kábíyèsí wa kó wọ wàhálà. Ṣé ẹ̀ ń rí nǹkan tí now, ẹ̀ ń rí nǹkan tí Ashley fẹ́ dálẹ̀ fún kábíyèsí? Àlá Ashley yẹn, Ọlọ́run ló mọ nǹkan tó jẹ́ o. A mọ nǹkan tó jẹ́ o. Kò ní fi kábíyèsí wa sí wàhálà o. Ọ̀ràn bẹ́ẹ̀ ó máa forí ara ẹ̀ gbé. Àwọn èèyàn wá ń sọ ní internet pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Fẹ́mi London, pé ìyẹn náà ṣé ó ti parí náà nìyẹn? Pé kò lè parí o. Because now wọ́n l'Ashley sọ wípé ká àṣírí òun ò gbọdọ̀ tú, àṣírí òun ò gbọdọ̀ tú because of ọ̀rọ̀ Fẹ́mi London. Ṣé rí ọ̀rọ̀ Fẹ́mi London yẹn tó ń wá tó ní pé Ashley fún òun lọ́mọ ẹ̀? Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló yé o. Ṣebí kan láyé ń sọ tọ̀rọ̀ tí Tóbi pé surrogate mama pé ó ń bèèrè ọmọ ẹ̀ lọ́wọ́ Tóbi. Ṣé àwọn people yìí, ṣé wọ́n gbádùn ṣá? Ó yẹ kí kábíyèsí ti lé wọn dànù. Ó yẹ kí kábíyèsí ti lé wọn dànù kán kúrò ní sàkání wọn. Taboo tó tí ẹ jẹ́, tó jẹ́ pé ó wà critical. The ordinary person, ordinary people, láì ṣe pé kábíyèsí ò bímọ, ò bímọ rí, kò bí ọkùnrin. Ṣé dandan ló fi ń bímọ fún èèyàn ni? Tó ń lọ ra ọmọ, tó ń lọ gbóyún surrogate, tó wá ń tì sí kábíyèsí lọ́rùn. Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run kó ṣàánú. Torí eléyìí lágbára o. Torí eléyìí lágbára o. K'Ọlọ́run kó ṣàánú fún kábíyèsí o. A ní rí lábúrò. Òun àti Mariam, òun àti Naomi, kankan ò ní ṣe wọ́n o. Wọn ò ní rógun àkóbá o. Ẹlẹ́rù ló máa forí ẹ̀ gbé o. Ṣé ó yé wa? Ẹlẹ́rù ló máa forí ẹ̀ gbé. Ìyẹn Ashley ló máa forí ẹ̀ gbé. Torí ọmọ tí è ṣe ọmọ kábíyèsí tó ń fa wàhálà, tó ń fa wàhálà láàfin láti ọjọ́ yìí. Ah, ẹ̀mí mímọ́ ṣàánú. Ó mú ní kí n gbé wá sétí gbọ́ yín o. Ká mọ bó ṣe ń lọ. Kẹ́yìn náà lè mọ̀, kí ẹ lè mọ update tí tó ń ṣẹlẹ̀, kí ẹ lè dá mọ̀. Now, k'Ọlọ́run kó ṣàánú wa. Nǹkan kan ò gbọdọ̀ ṣe Fẹ́mi London, ká gbàdúrà fún. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tí ẹ fi ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ fi sí tó kù sí comment section. Ẹ ṣé gan bí ẹ ṣe ń gbọ́ wa. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Bye.